Ǹjẹ́ Àkànbí, mo tún ti dé kan kéré ti kọjú oúnjẹ à ń gbé fẹ́wúrẹ́. Ẹlẹ́dẹ̀ kọjá ẹran àfin lọ̀mọ́ ọmọ ajá mi kọjú ohun à ń fà lọ́wọ́ lọ mọ́ṣáláṣí. Èdùmàrè ló dé mi ní fìlà ìmọ̀. Ó ró mi láṣọ ọgbọ́n buba làákàyè mọ́ ìbọrùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu látinú kòkó odù. Bí kanakana bá yẹ́yin lálẹ́ dé ọ̀run, ilé ayé ní tí í pamọ́. Ọmọ Yorùbá, Yorùbá ní ṣupá Àkúrẹ́ ni ọ̀já mẹni tó gúnyán tòótọ́ mọ́. Èlùbọ́ ọlá fún ọ̀já màmàlà gidi. Dìgbòlugi ọ̀já májá tòótọ́ láyé mọ́ lóminú fi ń kan mẹ́ abínú ẹni ọ̀já mèèyàn rè. Omi ọ̀sà ọ̀já tètè mọ̀ pé ohun tó pọ̀ ju tòun lọ lómi òkun toró òun là á kọ́ kàn. Ẹran ọmọ àlèyàn ọ̀já tètè mọ̀ pẹ́ni tó gbádùn ju tàwọn lọ lọmọ ọkọ ní fi dunni. Jàǹbá tà fún jàǹbára eléte lètè yé. Ọ̀rọ̀ alága àwọn lọ́balọ́ba. Orí wọn ní amúkùn ẹrù ẹ̀ wọ́. Òkè lọ̀pọ̀lọpọ̀ ń wò wọn ò wò sàlẹ̀. Ó sì rí ohun tí wọ́n bẹ̀rẹ̀ yìí. Yọ́ padà délé, yọ́ dẹ́sẹ̀ kùkú. Yọ́ kan jẹ́jẹ́ ni mo jókòó mi. Ẹsẹ̀ tá a fi ríran tá a fi dúró wípé gẹ́gẹ́ bí ìran Yorùbá, à ń mẹ́sẹ̀ kan ọ̀hún bọ́ba bọ́ba wà lórí ìtẹ́ yìí bá ní nǹkan tó bá ṣe fún wa, ẹsẹ̀ yìí gangan lẹ̀ ń gé dànù. Bàbá wí tán wọn láwọn ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́nu sọ̀hún mo rẹ́ lómi ó ní ó ń gbìjà Ọ̀yọ́ kí n tèmi ran bàbá mi níjọba lọ́yọ̀ọ́ ni. Àbí bí wọ́n bá gbé nǹkan kan wá fọ́bọ Ọ̀yọ́ yóò pin mi níbẹ̀, àbẹ́mi àtọba Ọ̀yọ́ àjọ ní nǹkan pọ̀. Lóde wọn ohun tí ọba ti fúnni lóúnjẹ kò sí ohun tó kàn yẹn ń bẹ̀. Àmọ́ típìnlẹ̀ bá ti wọ́, ẹ lọ kọ́ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ kọ́ síbẹ̀, yọ padà dàwó. À ti torí wípé ẹyin Aláàfin Ọ̀yọ́ òdìdé fọ́ọ̀nì Ifẹ̀ kò pọn lé àwa láǹfààní institution tá a gbé Yorùbá lé lórí, à ń fìbínú a fi ń fọdànù wípé kí wọ́n máa pín oyè alága lọ́balọ́ba. Sọ̀rí tó bá kúrò lọ́yọ̀ọ́ tán, yóò dé Ọ̀ṣun, yóò dé Ondo State, yóò dé Èkìtì, yóò dé Èkó. Ẹ jókòó, ẹ mọ̀ wòran. Bí Aláàfin Ọ̀yọ́ bá ṣe ohun tó bá kù díẹ̀ káàtó, á protect institute yẹn. Ẹni tó wà ń bẹ̀ láǹfààní lápanupọ̀ pé kábíyèsí, a ò fẹ́ báyìí, nǹkan báyìí la fẹ́ lórí àpèrè yìí, ìfẹ́ la fẹ́ láàrin yín. Àmọ́ nítorí kíní ó dà bẹ́ẹ̀, kò tán bí kò tán bí, ẹ múra. Orí onígẹ̀gẹ̀ tó lọ fásòpá ni gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Sọmọ wípé bàbá tútàn àwọn ọba kan wà, baálẹ̀ ni wọ́n kí wọ́n tó dọba. Aláàfin Ọ̀yọ́ ni wọ́n fi wọ́n jẹ, gbogbo wọn padà dálága. Ó wá rí àwọn ọba míì náà, àwọn náà padà di rìfọ́mà, táwọn náà so pàpàpọ̀, táwọn náà láwọn di ṣíàmà. Èmi òjò ìwọ òjù mi yọ padà débi ọ̀rọ̀ lọ́balọ́ba, nítorí tá a bá ti láǹfààní ilé tá a gbé foundation tá a gbélé wa lé lórí, tá a bá ti ní kọ̀jámọ̀ kankan, gbogbo rẹ̀ ó padà dàwó. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń sọ̀rọ̀, oníkálukú fi ń wà relevant ni, wọ́n fi ń ṣe ohun tó wù wọ́n ni, oníkálukú fi ń ṣe, wọ́n fi ń generate source of incomes gẹ́gẹ́ bí monetization Facebook, gẹ́gẹ́ bí monetization YouTube lóníkálukú fi ń generate láti fi relevant. Wọ́n àjàjà yìí nítorí future Yorùbá. Àkọ́kọ́, I'm less concerned about Aláàfin Ọ̀yọ́, I'm less concerned about Ọọ̀ni Ifẹ̀. Institution yẹn gangan láti wó. Nígbà tí a bá ti láǹfààní tá a collapse tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire, kò sí ohun tí ń jẹ́ Ifẹ̀. Nítorí tá a bá ń jagun, èèyàn ò ní sàkọ̀tún, yóò ní sàkòsì. Bí ọba ti sí sàkọ̀tún tí ò sí sàkòsì, ẹni tó pera rẹ̀ lólórí ò níbi kankan dé. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ yìí, àwọn gómìnà tó pín nǹkan, they are sensitive than you. Kò sẹ́ni tí wọ́n fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀. Ipò wo ni Olúbàdàn wà nínú àwọn ọba ìṣẹ̀ǹbáyé nípínlẹ̀ Ọ̀yọ́?
Àmọ́ ẹni tó pín, ó mọ ohun tó pín. Ẹni tó ṣe, ó mọ ohun tó ṣe. Àmọ́ institution tá a gbé Ọ̀yọ́, tá a gbéran Yorùbá lé lórí, tọ́yọ́ bá ti fọ́, ìran Yorùbá ti fọ́. Nítorí tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ yìí, ó jẹ́ kí n rí wípé ọ̀pọ̀lọpọ̀ mí ní Ọ̀yọ́ yẹn generally. Tá a bá sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ ilẹ̀ wá wò pé sórí ẹ̀ dàrú ni. I have my own source of incomes. Mò ń talé, mò ń ralé, inú ilé mi mo wà yìí. Mò ń talẹ̀. Ṣó ti yẹ? Kò ń ṣe pé monetization, monetization, no. I have my own source of incomes. Checkbook ọ́fíìsì mi rèé. But I yẹ̀yìnbó ní never you argue with stupid people. They will use their own adequate brain to drag you down to the mud. How can I come online and be dragging who is not up to my standard? That is why I see a lot of people as non-entities. Ẹni Ọ̀yọ́ kò ní empire. Ọ̀yọ́, kí lẹ̀ ń wò tí Ọ̀yọ́ fi ń gbà sákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo òlú tẹ́lẹ̀? Kí lẹ̀ ń wò tọ́yọ́ fi kóra wọn jọ títí tó fi dé Benin Republic? Kí lẹ̀ ń wò ńgbà tẹ́ ẹ mọ̀ pé ọmọ ẹrú ni? Kí lẹ̀ ń wò kó tó wá dòní? A jẹ́ pé there is something missing in our skull and our forefathers' skull. Nígbà tí ọmọ ẹrú bá láǹfààní tó bá gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹni tá a mọ̀ ní jagunjagun tó claim authority ìran Yorùbá kalẹ̀, tí ò jẹ́ káwọn ogun Dahomey gbàran Yorùbá, ẹ wá ṣe tán, ẹ lọ́mọ ẹrú ni. A jẹ́ kórí àwọn babaláwa tí wọ́n kó ṣàkọlẹ̀ fọmọ ẹrú, orí wọn ò pé. But mo ti rí ọ̀rọ̀ yẹn bíi pé tí kábíyèsí Ọ̀wádé bá ní nǹkan kan tó bá ṣe fáwọn ọmọ Yorùbá tínú wọn ò dùn sí, à accept yẹn. But institution tá a gbé kalẹ̀ gẹ́gẹ́ bíi pé Ọ̀yọ́ àti Ifẹ̀ ní orísun Yorùbá gẹ́gẹ́ bí empire wa, tá a bá ti fọ́ orí ọba Gbúọ̀rà, ó jà fún chairmanship. Ọ̀nà Oníbodè ó jà fún chairmanship. Ọba Ṣakí ó jà fún chairmanship. Ọba Ìbàrìpá àwọn náà ó jà fún chairmanship. Orí, there must be equal right. Irú wa ògèrè wa ló gbinlẹ̀ nìbàdàn. Tá a bá ti wò ó pé ìtara, ìtara, ìtara tá a fi fọ́ institution tá a pè ní Ọ̀yọ́, there is fire on the mountain. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu, àwọn ọba Oǹdó wọn ó padà jókòó pàǹpà táwọn náà sọ fún yín pé ẹni tó ń jẹ́ chairman ní àjọ constitution, ẹjẹ́ abira wa léèrè, nígbà tí ìjọba federal government ní káwọn local government lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́nà Ṣèyí Mákindé, kí ló dé tó bugi jẹ́? Kò ṣe jẹ́ káwọn local government chairman yẹn káwọn náà dá dúró, kóun má jẹ́ ẹni tí owó wọn mọ̀ dé sí lọ́wọ́. Kò sẹ́ni tí ò gbọ́ngbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá àtì. Àmọ́ mo wá rí i pé a lot of people have a bit of knowledge in them and a little bit of experience, and they feel upon themselves. Onígbẹ̀tì náà jà fún tiẹ̀ ṣé Àdìsá ọmọ onílé ọyẹ́ mo yan Àjíbòkè ó jà fún tiẹ̀. Gbogbo àwọn ọba yìí náà ni yóò padà di political party tí wọ́n máa dìbò ọba tí ó máa jẹ chairman lọ́dún méjì méjì. Kò wá ní sí ọba kan tí ó supreme, tí ó ní supremacy lórí ọba kankan mọ́. Ẹ ti torí pé ẹ nǹkan kan wà kẹ wá kúkú collapse. Ó mọ̀ yí pé tẹ́ ẹ bá collapse, ẹ ní foundation tẹ́ ẹ dúró lé lórí. Ẹ wá ń ṣe ó da bẹ́ẹ̀ kò tán. Ẹ fọ́ Ọ̀yọ́ empire, ẹ fọ́. Òun kọ́ mo fi ra fìlà, òun kọ́ mo fi ra aṣọ, Ọ̀yọ́ empire kọ́ mo fi ra go, Ọ̀yọ́ empire kọ́ mo fi ń lò gbé sí ayé mi. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ẹ mọ́ túká, ẹ mọ́ túká, yéè ha, ẹ mọ́ jẹ́ kọ́ yọrí báyìí, ẹ fọ́.
Kò ra oúnjẹ fún mi, kò ra báàgì rice, kò sanwó school àwọn ọmọ mi. A kàn wò pé let us protect our culture, our pride collapses. Tá a bá rí àwọn òpònú míì lábẹ́ comment section, ẹ̀yin Ọ̀yọ́ yẹ kínní kan, mi ò sọ̀rọ̀ nípa ọba Ọ̀yọ́túnjí. That is a murder case. If you want to sue Ọba Owóadé, when you have genuine evidence where they are beating Baba Ọ̀yọ́túnjí, file it to the court and present it. Tẹ́ ẹ bá ní case tó genuine pẹ̀lú pé wọ́n na bàbá Ọ̀yọ́túnjí yẹn, ẹ gbé lọ court, ẹ dẹ̀ present ẹ̀. Ẹ̀mi ò sọ̀rọ̀, ó mọ̀ pé murder case ó ní bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀ ni. Nígbà tí I'm not involved, I'm not present, I don't know anything about it. Ẹlòmíì ò sọ, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ẹ sọ̀rọ̀ ń pẹ̀. Ẹ̀mí ló mo gbanú Ọ̀yọ́ kọjá. Pé mo sùnú Ọ̀yọ́ bóyá ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta rí. Kí ni tèmi àtọ̀yọ́? Àmọ́ institution yẹn, tẹ́ ẹ bá ti eradicate ẹ̀, ẹ lọ mọ̀ wípé there is still a lot of things that will happen. Mi ò bẹ̀bẹ̀ wípé kí wọ́n má fi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe alága o. Mi ò bẹ̀bẹ̀ pé kí wọ́n má fi Olúbàdàn ṣe alága o. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ múra sí, ẹ múra kankankan. Orí onígẹ̀gẹ̀ tó lọ fásòpá ni gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Kí ló dé tí àwọn governors ò sì jẹ́ kí local government chairman kí wọ́n máa dá gbowó wọn? Ṣèyí Mákindé, kí ló dé tí wọ́n mọ̀ pé under local government, under state government ní local government gbọ́dọ̀ wà? Kí ló dé tí wọ́n yarí? Kò sẹ́ni tí wọ́n gbé gẹṣin tí ò ní sọ̀pàkọ́nù. Ọlá lásán ni wọ́n fi ń ṣe wípé mi lálága gbogbo àwọn ọlọ́ba, kò nítumọ̀. Àmọ́ ọlá ni wọ́n fi ń fọlá ni wọ́n sì fi ń ọ̀nà ohun tí wọ́n pè ní oyè yẹn. Tẹ́ ẹ bá fọ́ Ọ̀yọ́ lónìí, èmi àti ẹ, we lost anything? We don't lost anything because it doesn't generate any source of incomes to our pocket. Bí wọ́n ṣe baptize ohun tí wọ́n ń pè láwùjọ àwọn ọba nìyẹn, tí wọ́n regulate ẹ̀ láyé àwọn colonists, ló fi jẹ́ pé ìran Queen Elizabeth, gbogbo ohun tí parliament bá ṣe, wọ́n á lọ gbé fún àwọn Queen Elizabeth láti sign ẹ̀. Èwo ni wọ́n wá ń sign lọ́dọ̀ àwọn ọba wa? Àwọn ọba tó yẹ kó ní signatory nísìn àti ń deregulate wọn. Ẹ deregulate wọn dáadáa. I'm not begging anyone, I'm not pleading to anyone. Àwa ṣetán aláwọn ẹ Ṣàngó ló bí kinní kan, àwọn ọ̀tán wèrè. Ṣàngó ló bí Ọ̀rànmíyàn, ọmọ àlè ni. Can you hear all that history yourself? A jẹ́ pé àwọn baba ńlá wa òmùgọ̀ ni wọ́n tí wọ́n fi lọ ń kó owó bìtìbìtì ìṣákọ́lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ń jọ̀hún. So ẹrú wá kúrò ní Ọ̀yọ́, ẹrú kúrò nífẹ̀ẹ́, nítorí wọ́n lẹ́rú nìyá rẹ̀, gẹ́gẹ́ bí àwọn onítàn tí wọ́n mú tàn wá nísìnyí, wọ́n lẹ́rú nìyá rẹ̀. Ẹrú kúrò lọ́yọ̀ọ́, ẹrú kúrò nífẹ̀ẹ́, ó lọ tẹ̀yọ́ dó. Ṣé ẹrú ló jókòó pẹ̀lú babaláwo ló dá ifá fún wípé tó bá ti débilẹ̀ bá ti gbé yọ̀ ọ́ ni kó tẹ̀dó sí? Ẹrú ló jókòó yẹn. Ẹrú wá jókòó, àwọn èèyàn tẹ̀lé, ó lọ tẹ̀ Ọ̀yọ́ dó. Ẹrú kú òun bẹ̀, ó tún lọ tẹ̀lú ìbínú. Ẹrú kú òun bẹ̀, ó wá gba ìlú káàkiri. Ẹrú wá dẹni tó ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò fúnlẹ̀ Yorùbá. Ẹ wá wò ó ran, ọba Ìlá Ọ̀ràngún wò ó ran, ọba Ìjẹ̀bú wò ó ran, Ọ̀ọ̀ni Ifẹ̀ wò ó ran, tí ẹrú àwọn Alákì Ẹ̀gbá náà wò ó ran, tí ẹrú wá fi ń gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo òlú níjọ́un.
Let's wake up from our slumbering. Bíjà bá wà, ẹ jẹ́ á yanjú nǹkan tó wà nílẹ̀. Kìí ṣe pé ká wá demolish institute tá a gbé àlámọ̀rí wa lé lórí. Institution tá a mọ̀ wípé ibẹ̀ ni Yorùbá, tá a bá ti yọ Ifẹ̀ kúrò, ẹ sọ institution tí Yorùbá gbé àlámọ̀rí rẹ̀ lé lórí. Lẹ́yìn Ifẹ̀, Ọ̀yọ́ ni institution tí Yorùbá gbé àlámọ̀rí rẹ̀ lé lórí. Ẹ sọ institution míì, a lè mọ̀mọ̀. Èmi ò support Aláàfin Ọ̀yọ́ pé ó dá o, kò dá o, àmọ́ àpèrè tá a fẹ́ láǹfààní tá a fẹ́ destabilize yẹn will have problem. Ohun tó mọ̀ wọn governors tí wọ́n fi jẹ́ kó destabilize ohun tí wọ́n pè ní local government allocation máwọn lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin lọ́balọ́ba tí wọ́n bá fi fọ́ institute wípé wọ́n fẹ́ fọ́ Ọ̀yọ́, go ahead. Màá rí comment míì, yóò sì dàbí pé kí Facebook ní lábẹ́ comment ẹ̀ kí n lè ṣe voice note sí. Màá kàn wọ ẹlòmíì tí mo bá wo page ẹ̀, máa wò pé o ò tí ì kọjá lára àwọn boys tèmi náà ń fún lówó. Àmọ́ Facebook àbí social media kò já mọ who is who. Ẹlòmíì ó kàn sọ̀rọ̀ gbàgà bí ẹni tó kọ̀ jálẹ̀. Àwa ń pa àwọn ìtàn kan láwọn ìtàn lóríṣiríṣi ìtàn tó ṣe wípé tí ọ̀jọ̀gbọ́n bá wò ó, yóò wò pé àá kò rí bẹ́ẹ̀. So àwa wò ó, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tó ní ìtàn jù, Ọ̀yọ́ ni Ṣàngó ti jẹ́, òfin rọ̀ǹkọ̀jà, ogun jà lọ́yọ̀ọ́, ta ló dógun àwọn tápà dúró? Àwa pẹ̀lú ẹni bẹ́ẹ̀, a pè ní oyún ọmọ àlè. Àwa mú oríṣiríṣi ìtàn, àwa rí àwọn àgbàlagbà náà tẹlomi ti wọ 60, 50, táwọn náà wá ń comment. Àwa rí wípé hypocrites, ọlọ́tẹ̀ pọ̀ láàrin àwa Yorùbá, à ń dìtẹ̀kù Ọ̀yọ́ yẹn gangan. A lè bá ọba bẹ̀ níyù wípé à ohun tó ṣe sọ́ni ìfẹ́ o, ìfẹ́ la fẹ́ o, ká wá gbójú agan yìí sí ọba yẹn, kèé sórí àpèrè yẹn gangan láflọ́pọ̀. Ẹlòmíì wọ́n sọ wípé ẹ̀hẹ́n, ohun tó ṣe fún Ọ̀ọ̀ni Ifẹ̀ ló ń gbẹ̀san rẹ̀. Ṣé Ọ̀ọ̀ni Ifẹ̀ ló wá sọ fún Ṣèyí Mákindé wípé split chairmanship o? Ohun tí ò jọra wọn méjì là ń kó pọ̀ mọ́ra wọn. Ohun tí ò jọra wọn là ń tó pọ̀. Àmọ́ Yorùbá ní ọmọdé wo yìí wọn kéré ní wọn sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa wọn ò, wọn kò lọ́gbọ́n nú. Màjèsí wo yìí wọn kéré lóye, wọn lóye kankan ni. Jàǹbá tà fún jàǹbára elételèté yé. There are a lot of educative programs. Bàbá tó ń bọ Ọbàtálá nífẹ̀ẹ́, he made a confessional statement that the Ọ̀yọ́s are the Yorùbás. Ó tún òjíire nífẹ̀ẹ́. Tá a bá wá wò yí pé òkè o, ẹ já wò pé orísun náà ni gbogbo wa ti wá. John the Baptist ló baptize Jésù. Jésù sì lórúkọ jùlọ. Tí John the Baptist ò bá baptize Jésù, Christianity ò ní rẹ́sẹ̀ wálẹ̀. Tí a bá ní ohun tí wọ́n ń pè nífẹ̀ẹ́, kò ní sí ohun tí ọmọ jọ̀yọ́. Tí ò bá sí ohun tó jẹ́ Ọ̀yọ́, kò sí ohun tí ń jẹ́fẹ̀. Ẹ fọ́ Ọ̀yọ́ kẹ wá ròyìn pé ẹsẹ̀ kan lẹ́ẹ̀fi dúró gẹ́gẹ́ bí Yorùbá.
Gbogbo ohun tí ò bá ti pé méjì kìí pẹ́ bàjẹ́. Bọ́ bá bàjẹ́ kìí látúnṣe. Bójú kan bá fọ́, ó mọ̀ fìkan ríran. Bọ́wọ́ kan bá ń dùn ọ́, ó ń lò kejì. Bẹ́sẹ̀ kan bá ń dùn ọ́, ó mọ̀ fi kejì ṣe lákáláká. Níjọ́ tí nǹkan ọmọkùnrin èèyàn bá ti dẹnu kọlẹ̀ kò lábúrò, ẹ dúró lórí ẹsẹ̀ kan kẹ́ ẹ ní ìfẹ́ kan ní orírun Yorùbá. Ẹ lọ mọ̀ wípé níjọ́ tí wọ́n bá jọ kógun dé Ifẹ̀, kò ní sẹ́ni tí ó dúró. Ìfẹ́ ní kẹjá bára wa lò. Bẹ́ẹ̀ bá wá ní ẹ bàbá Ọ̀yọ́ Túnjí, ẹ wọ́n lù pa ní Ọ̀yọ́, èmi àti òsín bẹ̀. Tí wọ́n bá ní genuine evidence níbi tí wọ́n ti ń lù nínú ààfin tí wọ́n record, kan file case. Àìmọye ọba ló ní case ní court now. Àìmọye ọba wọ́n ní case ń bẹ̀. Certificate of office wà lọ́wọ́ ẹ̀, so they can sue him. Ọba kankan ló kówó jẹ US yẹn ni. Ṣe bọ́ba Ifọ̀ ni wọ́n yọ yẹn, orílẹ̀ Ifọ̀. They can dethrone any king if it is guilty of it. If it is guilty of it, let them sue him. If Owóadé is guilty and is charged to court, am I going to appear? I'm less concerned. Àmọ́ institution tá a pè, sorry, sorry o. Ohun tá a pè ní institution, tá a pè ní institution wípé orí bíbá ìlà gbé àlámọ̀rí wá sí. Tá a bá ti jọ jagun tá a ti wó, ẹ lọ mọ̀ yín pé ìwọ tó wà lókè òun bọ̀ ńlẹ̀. If you don't protect your image and integrity now, it will cause a lot of things to happen. Ọba márùn ló wà lẹ́gbàá: Oníbàrà, Àgùrá, Ọ̀ṣinlẹ̀, Olówòdù, Aláké ló jẹ́ ọ̀gá gbogbo wọn tó dẹ̀ ń jẹ́ chairman, permanent chairman. Ẹ lọ kọ́lẹ̀ tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù, they can be a reformer láti mọ claim pé Olówù òun náà jẹ́ chairman, Ọ̀ṣinlẹ̀ òun náà jẹ́ chairman. Yes, ohun tí wọ́n file ni pé it happens in Oyo State. Àwọn tí ò bá ṣẹlẹ̀ ń bẹ̀ ṣẹ́ni tí wọ́n bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run mọ̀ pé nìkọ̀ọ̀kan wa kó fi wá lẹ́mìí lẹ̀. Ọlọ́run mọ̀ ṣe kí ni mọ̀ pé nìkọ̀ọ̀kan wa kó fi wá lẹ́mìí lẹ̀. Èmi jẹ́ ìdá kan tó yẹ pé I notice, mo wá rí i pé ọwọ́ adé gangan kọ́ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ ń bínú. Àwọn èèyàn ń bínú tí ó ń jẹ́ Ọ̀yọ́ empire gangan. Tẹ́ ẹ bá wá fẹ́ yọ oró ayé ìṣàkọọ́lẹ̀, ẹ yọ láyé ọ̀tọ̀. Kí ló dé? Bọ́wọ́ adé bá ṣẹ̀, ẹ má bínú ibi tó wà yẹn. Wọ́n ní ẹni tó lajá là ìbẹ̀rù àìbẹ̀rù ajá. Bàbá ní ajá kan tó ṣe kan wá ní ajá alágbájá dẹ̀ ni o. Ọ̀wọ́ ibi tó wà lẹ́mọ̀ fi wò ó. Bàbá wa sọ̀rọ̀ wọn láwọn Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ orí ẹnu tí n bá rí comment ní orí ẹnu mi máa ń dàrú. Ṣé sí òṣìṣẹ́ ni? Màá wò pé kí ni tèmi pẹ̀lú Ọ̀wọ́ Adé? Ṣé mo bọ́ Ọ̀wọ́ Adé ya fọ́tò ni? Ayọ́tọ̀ Ọ̀wọ́ Adé ti jẹ́ ìǹdé Ọ̀yọ́. Àtijọ́ tí Ọ̀ọ̀ni Ifẹ̀ ti jẹ́ ìǹ lọ sí Ifẹ̀ pé mo fẹ́ lọ kí Ọ̀ọ̀ni Ifẹ̀, kí n tèmi. Àníjẹ àtìmú mi kọ́lọ́ ọmọdé onira. I'm less concerned.
Yóò padà ṣẹlẹ̀ lẹ́gbàá, ẹ lọ kọ́lẹ̀. Yóò ṣẹlẹ̀ ní Rẹ́mọ lákàdìgbò, ẹ lọ kọ́lẹ̀. Yóò ṣẹlẹ̀ níjẹ̀bú, ẹ lọ kọ́lẹ̀. Ẹ jẹ́ kí tọ̀yọ́ lọ bó ṣe yẹ kó lọ. Á padà rí ẹni tí àwọn ọba náà fi jẹ, tí ìyẹn náà gbé wọn lọ kóòtù wípé I want to be among the rotation of the chairmanship of the kings. Ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn òye adìyẹ, amúkùn ẹrù ẹwọ́, òkèlè ẹwù ẹ̀wò sàlẹ̀. Ẹ wo ọjọ́ iwájú fún nǹkan tẹ́ ń ṣe lónìí. Ohun tó bá fi mú àwọn baba ńlá yín tí wọ́n ti gọ̀ ọ́ wípé Ọ̀rànyàn ń gbàṣákọ́lẹ̀, ó pàṣẹ, òun ló yan Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló yan gbá, òun ló yan kinní kan tá a ti fi gọ̀ ọ́, àti gọ̀ ọ́ nìyẹn. Kìí ṣe nísìn lẹ́wàá máa mú tàn wá pé ẹrú ni wọ́n, àwọn Fúlàní ló wà ń bẹ̀, àwọn tó ṣe pé lókè Ògùn Fúlàní ń dà wọ́n láàmú ju anything lọ́mẹ̀. Àwa ti torí pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí ìyá ńlá bá wá gbé ní sẹ́lẹ̀ kékeré wà máa gorí ẹ̀. Ìyá mi kan pè mí, ó ní Mr Wisdom, ó ní ogun ni wọ́n fi mọ aṣíwájú, ó ní kí n jọ kí n má dá sọ̀rọ̀ yẹn mọ́. Mo lé mi ò olódò ló repeat class. Èmi ò ń ṣe program kan kí wọ́n á tuntun ṣe. Mo ní mo lè mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. That is me. Nígbà tí ò ń ṣe wípé Facebook mi mo monetize ẹ̀, YouTube mi ń jọ bá rí program gbé síbẹ̀ ni. Kèé ṣòun ló ń fún mi ní ohun tí mo fẹ́ jẹ, tí mo fẹ́ dà. Níwọ̀nba tèmi, mo lè ra table water ₦200, mo lè jogúnfe. Ayọ̀ ọkàn ni mo ní. Dandan kọ́ ni kí n ṣépè fún lágbájá kéèyàn tó wo program mi. I don't do such. Ayọ̀ ọkàn mi tó mi. Integrity tí mo ti ń bá bọ̀ láti bí more than 6 years, ó tó mi. Anybody cannot come out on social media pé Mr. Wisdom collected, àbí Mr. Wisdom introduced me to any. Àwọn tó ní nọ́mbà mi lọ́wọ́ máa sọ fún ẹ pé Mr. Wisdom will never, I will never message you or greet you unless you have something you want to tell me. Mi ò kíyàn kẹ́ ẹ kú jẹ́ mẹ́ta sà, no matter where you are, because I'm contented with the little I have. Tá a bá ti wó institute tí wọ́n ń pè ní Ọ̀yọ́, kò sí ohun tí ò jẹ́ kí Ṣèyí Mákindé ó gbà kí wọ́n wó institute local government mọ́ àwọn lọ́wọ́ ni pé wọn ò ní gbàṣẹ lọ́wọ́ àwọn mọ́. Àìgbàṣẹ lọ́wọ́ àwọn ọmọ ló fi láǹfààní láti fi safeguard ohun tí wọ́n ń pè ní local government fund. Bọ́ bá wá rí bẹ́ẹ̀, local government wà láyé ara rẹ̀ ni ìwọ jẹ gómìnà, fi wọ́n lẹ̀. Tó o bá mọ̀ pé kò nítumọ̀, tẹ́ ẹ bá mọ̀ wípé oyè chairmanship yìí ò nítumọ̀, kí ló dé tẹ́ ẹ fọ́nká? A mọ̀ wípé àná ló bí òní. Ìtàn tí Ọ̀rànyàn kọ lánàá ló sọ dẹni àpúnpìtàrà lónìí. Orúkọ Ọ̀yọ́ kọ́ ni Ọ̀rànyàn fi ga. Bọ́bá wa láǹfààní tó làkàkà ṣòro, tó jagun lápò ọ̀tún, tó jagun lápò òsì, tó rí ilẹ̀ àkwáyà as a warrior. Ọwọ́ ta ló àkwáyà ẹ̀ sí? Ṣebílé bàbá rẹ̀ ló fi jẹ́ kí Ifẹ̀ gbòòrò. Bí Ọ̀rànyàn ò bá láǹfààní kó díẹ̀díẹ̀, kó rìn káàkiri, kó jẹ kiri. Ẹ dákun, ojú kan nìran Yorùbá wà bí omi adágún. Àìmọye ilẹ̀ tó ṣe pé Ọ̀rànyàn ló tẹ̀dó débẹ̀. Ṣé láti Ifẹ̀ wọ́n débì ní tá a fi nítàn tí wọ́n fi ń pebẹ̀ nílùú ìbínú.
Bá tún wá dá wa pàbí kan ní Kétu lọ́nà Sẹ̀mẹ̀bọ̀dà lọ́hùn, Ọ̀rànyàn náà ló jagun débẹ̀. Bóun ò bá láǹfààní kó expand, ibo ni ìran Yorùbá ò bá expand dé? Àwa mú effort ẹ̀, àwa ni ó ti tóbi jù, àwa fẹ́ gé kù. Ẹ gé kù, orísun ilẹ̀ ń gé dànù. Ẹlòmíì ò ṣé mò ń gbowó lọ́yọ̀ọ́ ni? Mi ò wọ pálásì Aláàfin Ọ̀yọ́ rí. Mo kàn máa ń kọjá mbẹ̀ ni, mi ò wọnú ẹ̀rí kí mo fẹ́ ṣe fẹ́. Ọ sọ fẹ́ pé mò ń wòye. Ẹlòmíì rẹ̀ nìkan tó comment, "You are finding popularity." Ó mọ̀ pé àdánwò ni téèyàn bá jẹ́ gbajúmọ̀ ni. Ó sọ fẹ́ pé mò ń wá gbajúmọ̀ dídìrín. Gbajúmọ̀ tó nílè dárìn títì. Gbajúmọ̀ tí mọ́ náyàn lówó. You are finding popularity àbí? You are finding favour. Mo rò pé orí ẹ ti dàrú. I'm finding popularity. Popularity kí ni? Àbẹ́lẹ̀ àbí àbẹ́lẹ̀ omi ṣe àgọ̀ bẹ́ẹ̀ náà. So I'm finding fame. Fame, ìwọ ọmọ pé àdánwò ní fame. Bọ́ ọba kọjá wájú táwọn ọmọ ibi tó ti kọjá. Àdánwò ni. Bọ́ ọba tọ òun ló ń kó bọ́pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn àgbààgbà òṣèré, ìwọ̀nba owó tí wọ́n rí èò tó wọn. Nítorí expectation àwọn èèyàn pọ̀ lọ́rùn wọn. Demand àwọn èèyàn pọ̀ lọ́rùn wọn. I'm not finding fame, but just trying to protect the image of my culture. Ta ló ń wá fame? Àdánwò. Àdánwò ni. Bí mo bá dúró síta nísìnyí, mo lè jẹ bisikíìtì kí n mu pure water sí. Ọmọ pé tó bá ti ní fame, ó lójú nǹkan tó lè ṣe ni. Ta ló ń wá? Tí mo bá wá fame, àsìkò tó yẹ kí n fi ọ̀rọ̀ Yorùbá Nation ní fame ti kọjá. Fame kìíní. Ọ̀pọ̀lọpọ̀ wà kò ní fame kankan, is controlling millions of naira. Ó sọ fún ọ pé fame la máa dowó dèdèrìn. Ọ̀pọ̀lọpọ̀ níràwọ̀ kò lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tá ń wò tí ń sọ̀rọ̀ yẹn, ayé rẹ̀ ò dá tó tèmi ìta gbangba mo ti sọ yìí. Ó mọ èèyàn tó ń ṣiṣẹ́ lábẹ́ mi. Ẹlòmíràn kàn máa sọ̀rọ̀, wàá kàn wọ́n pé kò sí ní tó kàn mí. Òun ló fà á lẹ̀ fi lè rí mi online gbogbo ìgbà nítorí I have other things I'm doing. This is not my capital source of incomes. I just see this one as a talent. Let me blow out the wisdom and knowledge in me. Because I believe there is no knowledge wasted. For those people who doesn't know the gravity of attacking Oyo seat, not Owoade. Owoade is just an institute, just an ordinary person. Àmọ́ crown tó gbé lórí òun ni ẹ má bìwó, bẹ́ẹ̀ bá fi bìwó kò sóhun tí ń jẹ́ Ifẹ̀. Orí ìlara wípé a lẹ́yìn Ifẹ̀ ẹnìkan tún wà tá a mọ̀ tún pọ́nlé ló ń sọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀. Ó sì rọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀. Àwọn náà mọ̀ lọ́kàn ara wọn, wọ́n mọ̀ òótọ́ yàtọ̀ sírọ́. Kí ló dé tí àwọn Awólọ́wọ̀ tí wọ́n fi bá bàbá Adéníran jà nígbà tí ò bá jámọ́ kankan? Ṣe bí Adéníran ọba ní lọ́yọ̀ọ́, òun ni bàbá Aláàfin Ọ̀yọ́ tàná. Ṣe bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó wà lórí oyè nígbà tí Akíntọ́lá tó wà tàwólọ́wọ̀ jọ ń du ẹrù? Mélòó ni ìtàn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ mẹ́? Àwọn lọ́balọ́ba wo ni wọ́n jọ pàdé níjọ́ tí Bọ̀dé Thomas òdìdé forí adé? Bí Aláàfin Ọ̀yọ́ ò bá jọba gbòógì nínú ìtàn Yorùbá.
Àwa ń pa irọ́ lọ́dà, à ń pa irọ́ lọ́dà, à ń pa irọ́ lọ́dà, à ń kun irọ́ lọ́dà. Ṣé àwọn ọ̀kẹ́rẹ́ Ṣakí, Onígbòpẹ̀, ọ̀nà oníbodè, ọba Ìsẹ́yìn tí wọ́n ń tẹ̀ lálàáfin Ọ̀yọ́, ṣé wọ́n sọ fún ọ wípé owó ni wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ń pọ́n orísun yẹn lé ní wípé Aláàfin Ọ̀yọ́ ìgbèríko la jẹ́ lábẹ́ ẹ̀. Bí Aláàfin Ọ̀yọ́ ò bá jẹ́ institution kan nílẹ̀ Yorùbá, kí ló dé tó pàṣẹ dé lọrin Àfọ̀njá? Ṣe bí akọjọ́ Ògbómọ̀ṣọ́ ni ká tó lọ síbẹ̀? Ṣe bí Ògbómọ̀ṣọ́ ló súnmọ́ lọrin tá a bá bọ̀ látọ̀yọ́? Pádù wàá bá ń tán èsì. So a lot of things. Bá ń tán èsì. Èsì eléyìí ò fẹ́ rárá. A lot of things. Lọ́pọ̀lọpọ̀ tá a bá sọ lónìí, àwọn èèyàn ní kí ló dé táwọn èèyàn ò sọ̀rọ̀ ńgbà yẹn ló jẹ́ sọ̀rọ̀. Nítorí mo rí wípé má bá òpònú àti dìdìrìn èèyàn jiyàn. Àkọ́kọ́, kí ni mo fẹ́ jiyàn sí? Ṣé yóò dowó ni? Kí ni wọ́n ń pè maturity? Maturity ni tó o bá rí nǹkan tó yẹ kó o sọ̀rọ̀ tó o gbé mi wípé kò kàn mí. Maturity ni tó o bá ti dáwọn àyè kan, ohun tó ń kówó rà tó ń kówó ra rú ẹ̀ mọ́. Mo ti kọjá ẹni tí iPhone 7 tí ó jáde tí mo lóun mọ́ ọkọ fẹ́ rà nítorí I have a lot of projects on me. Mo ti kọjá ẹni tí ọmọ jẹ ẹja tí àwọn ti kò pọ̀kẹ̀ tí àwọn ẹni ẹ máa ṣe fídíò mi. Rárá, mo ti kọjá ẹ̀. Ọ̀rí ohun tó kù nísìnyí, téèyàn bá ti ń wo 40 lọ́nkan tàbí tó ti pé 40, bó o lọ́jọ́ alẹ́ rẹ̀ ó ṣe dáa. Ìyẹn ní wàá mọ bọ́ jiyàn ní mọ bọ́ dọ́dì ní ìwò lórí Facebook àbọ̀ YouTube ní mo ti ráyè. My brain is always at work. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àbí àwọn ọmọ Ọ̀yọ́, ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́ ló tún Ọ̀yọ́ àkọ́kọ́ ká. Ọ̀yọ́ tá a wà lóde òní lámọ̀ ságọ́ ọ̀já. Àwọn bàbá wa lọ tẹ̀dó sọ́yọ́ Ìgbòho. Aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹrí bẹ̀sẹ̀, wọ́n jẹrúlẹ̀ sígbòho, ojú orí wọn bẹ nígbòho kò parun. Kí ló dé tá a wá wòye pé ọmọ ẹrú àwa sí kábíyèsí ọba igun ojú ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn? Àbí ìtàn ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ò tún ṣẹlẹ̀? Mo sọ̀rọ̀ kan, kò síbi tí wọ́n ti kẹ́dìyà alẹ́, kò sí ààfin ọ̀hún tí wọ́n ti lé ọba kúrò lórí oyè. Ṣàṣà ni lọ́yọ̀ọ́ fúnra rẹ̀ wọ́n yọ ọba lóyè. Àwọn òjòyè ló yọ. Ta ló tẹ ife ọ̀dàn? Ọ̀pọ̀ ọ̀rọ̀ béèyàn bá wẹ́ni tí bàbá ẹ̀ jẹ lówó, ojú ibẹ̀ náà òun náà pàdé ẹni tí bàbá rẹ̀ náà yáwó lọ́wọ́ rẹ̀ tí ò san. Àmọ́ mo jẹ́dá kan, n lè bú ẹnì kankan nú àwọn méjèèjì, àtàláàfin Ọ̀yọ́ o, àtọ̀ní Ifẹ̀ o, kò gbẹnu mi láti pàtàkì tàn. Àwọn ìtàn wà. Ẹ lọ́mọ ẹrú ni, ọmọ ẹrú ṣé wàá pàṣẹ lé yín lórí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó gbà sákọ́lẹ̀ dé lọrin, ó gbà dé ilẹ̀ Kútọ́nù, ó gbà dé ilẹ̀ Bìní, ó gbà káàkiri ilẹ̀ Yorùbá, ó gbà níjẹ̀bú, ó gbà ní Ẹ̀gbá. Bọ́mọ ẹrú bá wá ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ gbogbo yín, A jẹ́ pé àwọn babalá yín yọ̀ dẹ̀nu. Ẹ̀ ń mú foundation tẹ́ gbéran Yorùbá lé lórí, ẹ̀ ń collapse ẹ̀, ẹ̀ collapse ẹ̀. I'm less concerned. I can drop it. Kẹ́ ẹ tún mú kẹ́ ẹ mọ bú èbú bẹ́ẹ̀. Orí kò withdraw owó kúrò ní àkáǹtì mi, kò sì so mọ́ mi lára. Ohun tí ń jẹ àti ohun tí ń dà láyé, ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ní tẹlẹ́dùmarè láti wá sáyé, lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwó ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpìnlẹ̀ ọ̀hún náà tán, la kọrí sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámọ̀ àmọ̀pín mọ́rímọ́rí tí mọ́rí ọmọ tuntun lọ́dọ̀ àjàlá alámọ̀ àmọ̀pín. Gbogbo wa ti yan rí tá a gbé wá sókè pẹ̀. Ohun tó ní kálukú ọ̀dà láyé, ó ti kọ́. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ lẹ dúró lé lórí, ẹ dúró lé lórí. Ọ̀rọ̀ kábíyèsí bàbá ọba Ọ̀yọ́túnjí kìí sọ̀rọ̀ tó le. Ẹ file case yín lọ kóòtù, ẹ dẹ̀ mú evidence wá níbi tí kábíyèsí ti ń lù ú, àbí kẹ́ ẹ mú kan nú àwọn ọmọ tí ń lù ú, ẹ gbé lọ kóòtù kó mú evidence ibi tí kábíyèsí ti ní kọ́ mọ́ lù ú wá. Tí kábíyèsí bá wà guilty, yóò lọ ẹ̀wọ̀n. Ó ṣe wá nira tó bá o. Wọn èé dóko, wọn èé dẹ́rù oko ńlá barúgbò. Bàbá wà guilty, àwọn náà fi mọ̀ pé wọ́n ń tẹ orí oyè ní bàṣubàṣu ni. Ẹ ń gbìjà Aláàfin Ọ̀yọ́, kí n tẹ́mi pẹ̀lú gbogbo yẹn. Aláàfin Ọ̀yọ́ ń gbowó fún mi ni, àbí mo bọ́ lọ́wọ́ rí ìrírí lọ́jọ́ tí wọ́n fẹ́ joyè? Àìmọye àwọn ọmọ Ọ̀yọ́ tó ní wá. Èmi ò láti fẹ́fẹ́ ní tì kí n fẹ́ lọ sí, kí n tèmi pẹ̀lú gbogbo yẹn. Àní kíran Yorùbá mọ̀ wò ó. So gbogbo ẹni tó ń pa ìtàn, ẹ múra sí. Òjò ń pe lélùbọ́, òwe tó múnu. Òjò ń pe lélùbọ́, olórí ń yọ̀. Òjò ń pe lélùbọ́, olórí ń yọ̀. Òjò padà wá dà. Ah, tóòrùn bá ti yọ, olórí ìwọ náà mọ́ ṣàfara. Bójú bá pe lélùbọ́, èlùbọ́ bàjẹ́. Òrí dunú wípé Ọlọ́run mú, Ọlọ́run mú, Ọlọ́run mú. Ṣe bójú ó dà, òrùn ọyọ, àwẹ̀ sí èyí, àwẹ̀ sí òrí. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí yóò ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹjọ́ ẹ pawọ́pọ̀, ẹ fọ́ Ọ̀yọ́ yẹn dáadáa, ẹ fọ́. Ẹni bá bẹ̀ yín pé kẹ́ ẹ dákẹ́, orí ẹ̀ ló burú. Ẹ múra sí, ẹ fọ́ dáadáa, ẹ túká dáadáa. Àmọ́ gbogbo òwe ta kọ́kọ́ kà, ìwé Yorùbá tọ́yẹ Aláàfin Ọ̀yọ́, ọba alátifọba jẹ, ọba alágbàlá ọ̀fọ́mọ lórí fọ̀dàkún, ọba alájídéwé, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ bọ̀rọ̀kìnní, bàbá sàlámì, ọ̀rẹ́ ajílẹ̀ pàtàkì tí ń bẹ ládùúlé ọ̀run, olówó ládùúgbò, bàbá Gbádégẹṣin, ìwé akéde ńkẹ́ àbí nǹkan àkàmbẹ̀, ìtàn ò lè parọ́. Ẹ bá ní gàgà Ọ̀yọ́ nìkan ni Ọ̀yọ́ wà, ẹ fi ilẹ̀, ìtàn ò lè parun. Orí ẹ má gbàgbé pé John the Baptist ló baptize Jésù. Àmọ́ lónìí, bẹ́ẹ̀ sọ́gẹ́ lòmíì tí ó bá ka Bíbélì kó jìnnà, á ní ta ni John the Baptist? Òun ló mọ̀ ló kọ̀. Kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Ẹni tá ni ó kọ́ṣẹ́ bíríkìlà, tó bá ṣiṣẹ́ ìjọba kò lè ní láárí. Ẹni tá a fi ṣẹ́ rán kó wá polongo ìran Yorùbá káàkiri gbogbo ilẹ̀, òun lọ̀rànmíyàn. Òun ló jẹ́ kí ilẹ̀ Ifẹ̀ ó fẹ̀, tó polongo rẹ̀ kiri. Ó polongo rẹ̀ lọ ìlú Ìbínú, ó polongo rẹ̀ wá sọ̀yọ́, ó polongo rẹ̀ sí ọ̀nà Bìníkẹ́tù lọ́hùn-ún. Òun ló tàn káàkiri, òun ló wá ń gbà sákọ́lẹ̀ babalá rẹ̀ lọ́wọ́ gbogbo wọn.
Ọgbọ́n tó fi ṣèlú lọ́jọ́ kìíní àná, ẹni kò rí bẹ́ẹ̀, ẹ múra sí. Ẹ lọ́mọ àlè ní, ẹ múra sí. Orí àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n. Wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé ìmọ̀. Ìgbà wọ́n kọ́lé ìmọ̀ tán, wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀ nílẹ̀ bá mọ́ ni wọ́n fi sọ pọ́rọ̀ nílé. Ibi tó bá ti bá ni láti mọ sọ, àwa ti sọ tiwa. Èmi rí i pé Ọ̀wọ́ Adé kọ́ ló ní problem. Ipò Ọ̀yọ́ empire gangan ní problem láàrin àwọn lọ́balọ́ba síra wọn. Ẹni bá rò pé mò ń gbèjà Ọ̀wọ́ Adé, ìwọ ló mọ̀. Ọ̀wọ́ Adé ń ṣe bàbá mi. Wọn èé jọba, ibi táwa ti ń jọba ó yàtọ̀, àwọn èé jọba lọ́yọ̀ọ́. So ìní relationship kan pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Ẹ múra sí. Yóò ṣẹlẹ̀ lẹ́gbàá, yóò ṣẹlẹ̀ lóńdó, yóò ṣẹlẹ̀ lẹ́kìtì. Ojú ló pẹ́ sí ni. Bó pẹ́ títí, ọmọ alága ó padà ràkàrà jẹ̀kọ́. Ọmọ pé tí wọ́n bá sọdún eégún, wọ́n mọ̀ dín àkàrà, àwọn ọmọ eléégún wọ́n mọ̀ gba àkàrà, wọ́n mọ̀ jẹ́. Bọ́dún bá ti parí, àwọn náà padà lọ ràkàrà ń ta. Inú yín ń dùn ní ìsìn pé ẹja tákù Ọ̀yọ́, ẹja tákù, ẹ tákù ẹ̀. Tá a bá kà tán Solomon, òun kọ́ làkọ́bí. Solomon ló padà kéde ọlá bàbá rẹ̀ fún gbogbo ayé. Wọ́n ta sóko ẹrú. Èèyàn mélòó ló mọ ọmọ bàbá Solomon bíi Solomon? Ẹni tá a bá fún nípò wípé òun ni ó polongo wa jáde, yóò polongo ẹ̀. Gbogbo ọmọ tá a bá bí àkọ́bí, ó lè mọ́ jẹ́ òun ni ó gborúkọ ẹbí ga, ó lè jẹ́ ìta bá bí ní dẹ̀ndẹ̀lẹ̀. Ló fi jẹ́ pé mọ́yàn ọmọ kan sòdí. À ń jọ rìn a ò mórí olówó, à ń jọ rìn a ò mẹ́sí olòṣì. Ọba onípín ní mọ́ ń sọ̀pín onípín dèpín, ọba ńlá ní mọ́ ń sọ lórí ibùdó lórí ire. Ta lèèyàn tó yanrí olórí kó wá wí, ta lèèyàn tó yanrí yanjú orí tí ò wúlò. Ifá ní ní tẹlẹ́dùmarè láti wálé ayé, lọ́dọ̀ àṣẹ̀dá láti ṣèpínwó ìmùlẹ̀. Ìgbà tá a ṣèpínlẹ̀ ọ̀hún náà tán la bá lọ sọ́dọ̀ alámòdì ọ̀run, àjàlá alámọ̀ àmọ̀pín mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Lọ́dọ̀ àjàlá alámọ̀ àmọ̀pín gbogbo wa ti yanrí tá a gbé wá sókè pẹ̀. Bá a bá yanrí ọ̀hún tán la tó ṣẹ̀ṣẹ̀ dọlẹ̀ ká tó lè dọmọ tuntun. Ẹni tó yanrí owó á lówó. Àwọn míì yanrí yanjú orí tí ò wúlò. Láàárín gbogbo ọmọ Odùduwà, Ọ̀rànyàn la fún lórí akin wípé bọ́ sílùú lọ tẹ̀lúdó. Ẹlòmíì ó sì wọ́n wáyé, yóò ṣe bẹ́ẹ̀, yóò gbòde ọ̀run lọ, kò ní rúwé, bẹ́ẹ̀ ni ò ní tagbò. Àwọn tó wá sí wọ́n wáyé ò pọ̀ bí àwọn tó wá wòran wọn. Àwọn tó wá wòran wọn wọ̀nyí ni a fi ń wéyan rìn tá a fẹ́ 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 kò lórí ọ̀dà. Bí Ọ̀yọ́ empire bá parun, orúkọ Ọ̀yọ́ ò parun. Àìmọye ìlú tó ti parun, tìlú parun, torúkọ ìlú wọn ò sí létí mọ́. Ṣáà mọ̀ wípé nǹkan kan bẹ́ẹ̀ ni. Ẹ múra, ẹ bá ní gbogbo baálẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n jọ máa pín ipò alága orí lódiwọ̀n ìgbà tí ọba ti dí ọ̀nà ìjẹ àti mu ẹnì kankan wa lọ́wọ́. Ẹ múra sí, ẹ fẹ̀dí ara yín síta, ẹ pàtàn, ẹ búra yín, ẹ pè lọ́mọ àlè. Kò ná mi ní nǹkan kan lódiwọ̀n ìgbà tí àwọn olólùfẹ́ mi tí Ọlọ́run ò bá ti ní jọra mi lójú tí mi ò sì ṣiṣẹ́ yòókù, I'm less concerned. Ló fi jẹ́ pé I don't come online to drag or abuse anyone. I'll just try to enlighten you, explain how things could be in future. Tẹ́ ẹ bá eradicate bí wọ́n ṣe eradicate ohun tí wọ́n ń pè ní àwùjọ àwọn ọba nìyẹn láyé àwọn colonist, nígbà tí àwọn ọba kan wà Táwọn ń jayé fàmílétè tutọ́, wọ́n eradicate wọn, wọ́n wá gbé wọn sọ́ndà public officers. Ló fi jẹ́ wípé àwọn Queen Elizabeth wá lọ dá kinní kan lẹ̀, wọ́n pè ní Commonwealth. Commonwealth yẹn, àwùjọ àwọn lọ́balọ́ba ní throughout Africa. Táwa ló jẹ olórí wọn? Queen Elizabeth ló jẹ olórí wọn. Ó kú tán, Queen Charles ṣe. Ló fi jẹ́ pé diamond làwọn fi síbẹ̀, tó yẹ pé kò sí crown tó nírú diamond yẹn. Níbo ni wọ́n ti rí diamond yẹn? Africa ni wọ́n ti mú. Àwọn follow protocol culture tiwọn. Lọ́nà wo ni wọ́n fi follow protocol? Gbogbo àṣẹ tí parliament bá ṣe, wọ́n wá gbé fún Charles. Kí Queen Elizabeth tó kú, he doesn't collect passport, he doesn't collect visas. Wọ́n kà á kún Your Majesty wípé kò gbọdọ̀ gba gbogbo orú nǹkan bẹ́ẹ̀, ẹni àmì òróró ni wọ́n. Àwọn ọba tiwa, tó bá fẹ́ lọ South Africa mẹ́rin ló gba passport dànù. Wọ́n deregulate wọn, ṣùgbọ́n àwọn ò deregulate ipò ọba tiwọn. Ẹ jẹ́ amúra sí gbogbo pàtàpàtàn. Ìtàn sọ lọ́jọ́ iwájú wípé àwọn kan báyìí ló pàtàn báyìí, àwọn kan báyìí ló ṣe báyìí. Ṣé bí ò sí bàbá Adésọjí Adérẹ̀mí mọ́ láyé, kò sí Adéníran mọ́ láyé, kò sí Awólọ́wọ̀ mọ́ láyé, à ń sọ̀tàn wọn. Abíọ́lá ò sí mọ́ láyé, à ń sọ̀tàn wọn. Ìtàn ò jìnnà, àfikún ló lè mọ wà ń bẹ̀. Àtẹni tó ń pè lọ́rọ̀ míyàn, àtẹni tó ń pè lọ́rọ̀ yàn, aṣáàmọ̀ yìí pé òun ló tọ̀yọ́ dó, aṣáàmọ̀ yìí pé òun ló find Ọ̀yọ́ empire, a mọ̀ wípé òun ló yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tẹ́ ẹ mọ̀ pé yóò ní ẹnu, kí ló dé tó fi jẹ́ pé òun ló yan rí olórí ológun fúnra Yorùbá? Àbí Ifẹ̀ ni wọ́n ti yan oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹ́ ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti yan orí Ààrẹ Ọ̀nà Kakanfò? Ifẹ̀ ò yán rí. Ló fi jẹ́ pé gbà tí Wàsíù Àyìndé fẹ́ jẹ Máyégún, kò lọ sífẹ̀, Ọ̀yọ́ ló lọ. Ṣùgbọ́n nígbà tí Káṣímọ̀wò jòrì Ọ̀nà Kakanfò, níbo ló ti jẹ́? Ẹ̀jẹ̀ amúra sí. Òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkò ẹ̀wù, olóńgbò tó sùnlẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Ẹjẹ́ afọwọ́lẹ́rán, ẹjẹ́ á máa wò. Bọ́wọ́ adé bá ṣe nǹkan tó bá dùn wá, ọmọ Yorùbá á sọ fún kábíyèsí ni. A ní oríṣiríṣi group tá a sọ pé kábíyèsí, nǹkan báyìí ló wù wá. Ó rí, learn to say sorry, learn to say thank you. Pẹ̀lẹ́ ọgbọgbọ́n. Women fall in love by what they hear. Ọ̀rọ̀ tá a bá báyàn sọ wípé ẹ̀ṣẹ̀ já ṣe báyìí, ó rí ohun tá a fẹ́ ṣe tí ó wù wá ṣe, ìfẹ́ ó sì jẹ́ á ṣe. Béèyàn bá ní wòye lè báyàn sọ̀rọ̀ pé kábíyèsí pádù ṣé kó wà ló jẹ́ téèyàn bá àbí wá bá ká kọ́tìn yìí ni, béèyàn bá téèyàn bá fi ọgbọ́n mọ́tàn wá ká kọ́tìn ni, béèyàn bá fi ọgbọ́n báyàn sọ̀rọ̀ téèyàn tù ú, yóò sì rò pé ṣé òun tẹ́ ẹ fẹ́ nìyẹn, wàláhì yóò sì fìfẹ́ ṣe. Ẹ ò lè fagídí múyàn, àbí ẹ mọ̀ yín pé bẹ́ẹ̀ ṣe ń bu tẹ́ ẹ lálẹ́ ẹ̀yẹn, ẹ̀ ń jó máa lágbára sí ni. Ọmọ tẹ́ ẹ bá nà lójoojúmọ́, ok, ṣé kó wà mẹ́ẹ̀díẹ̀ Ọmọ tí ẹ bá nà lójoojúmọ́, ẹ mọ̀ pé yóò mọ burú sí ni. Ẹ ń jẹ́ kí ọwọ́ adé kó máa di kónkóró sí ni. Ó mọ̀ pé yìí kọ́ lẹ́yìn òun lóye. Ẹ máa pàtàn, ẹ máa pa kẹrò pé òun lẹ́ ń tánìṣì méjì ẹ̀. Àkànbí, tá a bá lẹ́ni tó bá ní ìbéèrè, ẹ type ẹ̀ sábẹ́ comment section ká tó máa lọ. Bàbá wa kan ní Onífẹ̀ has visited Sultan of Sokoto on different occasions. Now Aláàfin visited Sultan, they started calling him names. Ṣe rí ọ̀tá ẹni èèpọ̀ dù ọ̀yà, ẹni àbá sì fẹ́ nílùú, bọ́ bá jó ayé òní ó mọ̀ ọ́ jó ni. Gbogbo ẹni bá níbi rè kò ní wò ó. Yorùbá ní ẹni wẹ̀yìn ló wẹ̀gàn, ẹni jáde lè bú tó lórí. Níjọ́ tí mo rí fídíò kábíyèsí Ọ̀wọ́ Adé àtọ̀nífẹ̀, mo wà nínú ẹni tó jáde wípé kábíyèsí ń tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ẹ̀ bá dìde kẹ́ ẹ̀ embrace ara yín. Àmọ́ mo wá rí pé ibi tọ́rọ̀ yìí ń lọ, ó kọjá ohun tá a rí tẹ́lẹ̀. Ó sì mọ̀ ẹni tọ́rọ̀ ń ṣẹlẹ̀ sí yóò mọ gbọ́jà wa ta wà ń ta lọ. Mo wá rí pé àtáàkì yẹn pọ̀, ó pọ̀ lápọ̀jù lórí kíni. Ààrẹ lomi wọ́n padà yọ ni kọ́ yọ, wọ́n sì fẹ́ lomi síbẹ̀. Ọ̀yọ́ máa jí Ọ̀yọ́, ìkan kò ní ṣẹlẹ̀. Àwọn kan ti rí vision sí wọn yọ ni. Àwọn tó rí vision, wọn rí vision sí ẹbí wọn kí gbogbo ẹbí wọn dolówó. Vision kìíní, ta ló rí vision ayé ara rẹ̀? Àbóníkálùkù bá ara rẹ̀ níbi tó bá ara rẹ̀. Àkànbí, ẹjá máa fèyí ṣe lọ. Tá a bá tún lọ́rọ̀ kan tẹ́ fẹ́ ká mẹ́nubà, ẹ lè tá ìpẹ́ kó tó di pé mo rándọ̀. Mo kí gbogbo àwa tá a jọ láǹfààní tá a jọ ń gbọ́. Ó rí ẹni gbọ́n mẹni tó gbọ́n, àmọ́ àwọn tó gọ̀ ni wọ́n mọ́ra wọn. Bẹ́ẹ̀ bá sọ fẹ́ni tó gọ̀ wípé o mọ̀ gọ̀ díẹ̀, yóò sì dìjà. Ẹ jẹ́ á máa wò ẹ̀fọ́ Ọ̀yọ́ kẹ́ ẹ sọ gbogbo ọba di mẹ́ta ₦1 lódiwọ̀n ìgbà tí ọba tí ń ṣòun ni ó fún èmi àti ẹ lóúnjẹ. Ẹ tú dáadáa, ẹ lọ fẹsẹ̀ Ọ̀yọ́ nìkan dúró, ẹ fi dúró, ẹ fi igẹ ẹsẹ̀ kan dúró báyìí, kẹ́ lọ́yọ̀ọ́ nìkan lórírun Ifẹ̀, Ifẹ̀ nìkan lórírun Ọ̀yọ́ ò ní nǹkan kan. Ẹ múra sí i. Gbogbo bí ọwọ́jà Ifẹ̀ dé lónìí, ta ló ṣiṣẹ́ débẹ̀? Ṣé Odùduwà ló rìn kiri dọ́yọ̀ọ́? Odùduwà ló rìn kiri dọ́yọ̀ọ́ Ìgbòho? Odùduwà ló rìn kiri débìní? Ẹ múra sí i. Grateful Olúwa pàṣẹ Ìdòwú, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Brother Ismail Bọ́lájí Jimoh, mo kí yín o. Brother Olúwafẹ́mi Adébọ̀wálé, mo kẹ́yìn náà ń bẹ̀. Brother Shakiru Abdulaziz, mo kí yín. Gbogbo ibi tí gbogbo wa ti ń rówó jẹun, iná ò ní tán wọ wa. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, wọn kì í rójú ọgbẹ́ àná lára omi. Owó ìtànlé ajé, owó ò ní tán lọ́wọ́ gbogbo wa. Iyọ̀ ìtànlé olókun. Bọ́bá ya ẹkúkú ní amọ́sọ̀dì Ọ̀yọ́ mọ́ kẹ́rí kí gbogbo owó máa sọ̀dẹ̀ ìlú mi nínú èdè tó rìn jù tí gbogbo ayé tẹ̀ ní ẹ̀sẹ̀ mọ́ ní kí ló wí, òun lọ̀yọ́ wà. Brother Alámilékan Adéwálé, mo kẹ́yìn náà, ẹ ṣé gan sà. Mo kí gbogbo yín o. Bí ọba sẹ́yìn kò sémi. Níjọ́ tí mo bá tilẹ̀ ìjámọ̀ kankan lèmi náà ti nítumọ̀, nítorí ẹ̀yin lẹ̀ ń jẹ́ káyé ó mọ̀ mí, ẹ̀yin lẹ̀ ń pín kiri.
Orí, give honour to whom deserve it. Kájọ fẹ́ ọwọ́ wọwọ́ lọ́wọ́ fi mọ́. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù dórí. Ìkan pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìrìn ìrùn wọn pawọ́pọ̀ wọ́n màgìyàn. Àwọn oyin wọn pawọ́pọ̀ wọ́n ṣafárá nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Ìran Yorùbá, ẹ jẹ́ láǹfààní ká pawọ́pọ̀, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ láti gbórírun wa lárugẹ. Orí onílù òní fẹ́ jí ó tú. Orírun wa nífẹ̀ẹ́, ilé agbára wa lọ́yọ́ọ́. Ọ̀wọ́ orírun wa nífẹ̀ẹ́, ibùsí agbára wa lọ́yọ́ọ́. Tọ́ba níta ló sọ bẹ́ẹ̀ lákànbí ni. Ogun mélòó lọ́yọ́ọ́ jà? Ogun mélòó nífẹ̀ẹ́ jà? Ọ̀yọ́ ló ja ogun. Ọlámilékan Sídíkì mú kẹ́yìn náà. Orísun wa òun nífẹ̀ẹ́, ibùdó agbára wa òun lọ́yọ́ọ́. Bá a bá ti wá fọ́ bùdó agbára wa, kí la fẹ́ fi protect orísun wa? Orí àdìtú ni bàbá ọlọ́gbọ́n, èjì ògbè òun ni bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀, àgídìgbò nílùú àwọn apòwe. Ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè yẹ̀dí ọ̀rọ̀ wò. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Orí a ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ mọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Gbogbo ẹ̀yin lólùfẹ́, mo lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV, nítorí Facebook, every 30 30 days, àwọn program tá a bá ṣe live báyìí, wọ́n delete ẹ̀, ṣùgbọ́n orí YouTube yóò wà mẹ́ gbére téèyàn ò bá delete ẹ̀. Ẹ mọ́ lọ bá mi subscribe sórí YouTube channel mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi yé, ẹ̀yin tẹ́ ẹ sì gbọ́ mi yé tó láǹfààní tó rí bákan lára yín. Ó rí gbogbo ìgbà kọ́ náà ni a mọ̀ gbọ́ra wa yé, nítorí gbogbo ìgbà kọ́ làwọn èèyàn gbọ́ lọ́hùn yé. Ó rí Àkànbí, ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin mọ̀mọ́, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò.